Fẹ́ kẹ́ ẹ fi ara kẹ́ jókòó, kẹ́ ẹ fọkàn balẹ̀, kẹ́ ẹ máa fi ọkàn máa bá wa lọ. Tẹ́ bá dẹ̀ fẹ́ dá sí ètò yìí, the number to call is 07047003969, 07047003969.
So we'll go straight into it. So, what is human trafficking? When we talk about human trafficking, what do we mean by human trafficking, Mr. Maborija?
Thank you so much. Human trafficking is a kind of work that you can against the Nigeria constitution that taking the force someone into a work that you're not supposed to do, that you should not find someone in that kind of work. You might say that you want to take that person to US, and at the end of the day, he find himself at Libya, passing through the road. That is part of it. What you don't even, without a concept, that is what the trafficking mean.
Yes, and I would also like to add that human trafficking involves the transportation or recruitment of people from one place. When you transport people from one place to another through coercion, deception, or enticement, then you have trafficked people. And it could also be you have used deception àbí ìtanijẹ láti tànyàn láti ṣe iṣẹ́ tí wọ́n rò pé ẹ tàn wọ́n pé kí wọ́n wá ṣe iṣẹ́ kan, ṣùgbọ́n ọ̀tọ̀ ní iṣẹ́ tí wọ́n bá ń bẹ̀ láti ṣe, àbí wọ́n fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ fi tànyàn jáde kúrò ní ìlú kan sí ìlú míì.
Okay, thank you very much. So, moving on, we'll be discussing about how human trafficking is different from migrant smuggling. We've seen cases whereby people are smuggled into countries where they don't expect. So, how is it different from human trafficking? What is the distinction between migrant smuggling and human trafficking?
Okay, so when we described human trafficking, a ní pé the transportation of a person from one place to another through coercion, kí wọ́n fi ipá àbí ẹ̀tàn fi tànyàn for the purpose of exploitation of profits. So tó bá ti mú yànyàn débẹ̀, wọ́n á ní pé bí wọ́n fẹ́ wá ṣiṣẹ́, wọ́n lè ní wọ́n fẹ́ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ náà máa ṣe tó bá dẹ̀hùn, ṣùgbọ́n tó bá dọ̀hùn wá di iṣẹ́ míì, bóyá iṣẹ́ kan máa fi ara tajà àbí nǹkan báyẹn. So but profit ẹ̀, it goes into àwọn tí wọ́n ṣe atọ́kùn wọn tó fi débẹ̀, it goes to their pockets. So you understand? Now, if you're now talking about human trafficking and the difference between human trafficking and smuggling, so smuggling is somebody is trying to help you. Human trafficking, you don't know that it is you are just being transported to another place. They told you that, ah, there is a job kini kan. But human trafficking, ó mọ̀ wípé kò ń ṣe pé o fẹ́ lọ, wọ́n ti sọ pé iṣẹ́ wà fún ẹ. Ìwọ gan, you are playing a role and you are even helping, I mean, begging people pé ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, báwo mo ṣe lè dé ìlú tó òdì kejì ẹ̀, tó máa sọ fún mi pé, ah, a máa tiẹ̀ sínú container ni o tó sọ fọwọ́ sí i. So helping somebody láti smuggle èèyàn lọ from one place to another, that's what we call smuggling.
Smuggling. Okay, thank you very much for that distinction. So when we talk about human trafficking, Mr. Maborija, who is at risk more in Nigeria?
Of recent, with the issue on ground now and with what we have been seeing and the what we have been hearing, we could see that the person under the age of 13, 14, those are the people, especially females. They will tell them they are going there for a special work. Okay, you are a hairdresser in Nigeria. Now, by the time you go there, they say that ọmọ wa kò sí iṣẹ́ hairdresser níbí o, iṣẹ́ owó nọ̀bì. Let me call it that way. Female sex work working lower. So you have to find yourself there. Of recent, when during our interview with those people that came out from Libya, we could see that one woman told us that 30 people can have sex with you in a day with one female person. So those are the things that have been happening, and the female people are the one at the risk. They were there, our country is not good. Our country, even if our country is not good, must you go to another country to be exploiting yourself And on the issue that you want to make it in life.
Exploited.
Those are the things they were encountering, and during their move or during their movement or during their transport to Libya, they pass through Kano to Sokoto until they get to inside, until they get to the desert. Those are the things they will encounter on their road. There might not be a single food for months, for weeks.
Wọ́n lè má jẹun.
Wọn ò ní jẹun.
Wọ́n iná wa ṣe ni pé tí wọ́n fẹ́ mu omi, wọ́n máa mu ìtọ̀ wọn, wọ́n máa tọ̀ sínú ike. So omi yẹn ó máa settle. Tó bá settle, òun ni wọ́n máa mu.
Ẹ dúró, ṣé ẹ kàn ń sọ eléyìí ni àbí àwọn ìrírí tẹ́ ti rí?
Mo sọ ìrírí tá a ti rí, àwọn nǹkan tó ṣẹlẹ̀ presently from Guardian Foundation. A ṣe project kan ní last year through akọni SLF, through SLF láti rí àwọn nǹkan tí mò ń sọ yìí. Through their interview, they have to be telling us what they are passing through. Ṣé àwọn pé at the end of ní at times, a bá lérò pé ok, ó máa jí láàárọ̀, ó máa fọ ilé. They said that their house is different from our the way we build our house here. Bí wọ́n ṣe kọ́lé wọn bẹ̀yẹn, ó yàtọ̀ sí wọ́n ṣe kọ́lé wọn Nàìjíríà.
Báwo ni?
Wọ́n ní pé wọ́n máa ilé wọn máa ń ga gan and they will use ladder to climb it, and they will always clean the house every day.
Ibo lẹ́ ń sọ yìí?
Ìlú Libya tí àwọn ọmọ Nàìjíríà wá ti lọ, tí ojú wọn ti rí, tó dẹ̀ padà sílé. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n máa pé iṣẹ́ ọmọ rẹ̀ ló wà. Mágà tí máa gba owó iṣẹ́ yẹn Sílẹ̀.
sílẹ̀.
So àwọn kan máa ṣe, and they must work for like a year or some months before they can be independent.
Wọ́n tó rí òmìnira.
Wọ́n lè má romìnira yẹn gan, my sister.
Ẹ̀yin ará létẹ̀ ń gbọ́ wá, 07047003969 ní online tẹ̀lé pé wá sí láti dá sí ọ̀rọ̀, 07047003969 àbí 07047002969.
So to our next question. What tricks do traffickers use? Kí ni ẹ̀tàn wo táwọn tó máa ń gbé èèyàn lọ yìí, irú ẹ̀tàn wo ló máa ń lò láti fi gbé èèyàn lọ?
Ṣe mo ṣe mo lẹ́ẹ̀kan, mo sọ ọkọ fún ilé kan, mo ní pé ok, let me example, ọ̀gá mi máa ń lo example kan. Bọ̀bọ̀ yẹn bàbá ni, Lanre ló ń jẹ́, sorry to mention his name. Amúlanre ní kí lórúkọ bí ọjà ọba láti mú Lanre. Lanre ó kọ́ṣẹ́ barbing. So Lanre mọ̀ pa iṣẹ́ yẹn gan. Ẹnì kan wá bá pé Lanre ló ń pa lórí iṣẹ́ yìí ní everyday, ipò owó tó ń pa yìí, òun á pa, wàá pa ní ẹ̀kan ọ ẹ̀mí wàá ti palẹ̀ kan ju iye kan tó ń pa yìí lọ. So ó ti fi iṣẹ́ yẹn Ó ti fi tàn.
Ó ti fi tàn án. Bẹ́ẹ̀ni.
So now, by the time Lanre now said you need a guarantor that will sign for Lanre. Lanre now came to my boss that, "Oga, bye bye ló ṣẹlẹ̀, that I want you to come and sign for me." My boss now say, "Ah, go and ask this person three questions." First one ló béèrè, tẹ́ni yẹn sá lọ. Tí Lanre tó bá lọ sí ìlú yẹn nígbà yẹn, nǹkan mẹ́ta máa ṣẹlẹ̀ sí Lanre.
ìlú yẹn, Bíi kíni?
Ẹ ṣe, tí kò bá ṣe ọmọ ọ̀dọ̀, kí Lanre bó ṣe ń lọ yẹn tó ti wọnú plane yẹn, wọ́n á gba passport Lanre. Tí Lanre bá ṣe ọmọ ọ̀dọ̀, tó bá débẹ̀, ó máa fi ṣe aṣẹ́wó. The last one tó lè ṣẹlẹ̀ ni pé harvest Harvest.
organ. Wọ́n organ, wọ́n harvest organ yẹn.
ní Láàyè wọ́n á yọ àwọn nǹkan tó wà important nínú ara ẹ̀. Ó lè jẹ́ kidney, ó lè jẹ́ heart, ó lè jẹ́ anything.
Tàbí kán fi ṣe iṣẹ́ aṣẹ́wó, kò yálà kó jẹ́ ọkùnrin.
Mẹ́tẹ̀ẹ̀ta. Kò rún, kò jọ́kùnrin, ó jọ́kùnrin, òjòbìnrin, ẹ kúrò lórí ẹ̀. So those are the nǹkan tó ń tàn. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ni wọ́n á fi sọ fún ẹ pé nǹkan tí àwọn òun ṣe lélẹ̀ tó lè help ẹ.
Tó máa help.
So wọ́n Níbẹ̀ dà nǹkan tó ń get ní.
Wàá rí better offer lọ́hùn. So they can use good jobs.
So those are the things that make them to trick them out of the country.
So they can use job, they can use scholarship.
Yes.
Torí scholarship yẹn náà tún pọ̀ o.
Yes, ẹ wo nǹkan sìn, àwọn ọkùnrin, àwọn nǹkan tó fà àwọn ọkùnrin sìn pé ṣe bó mọ bọ́ gbà, you can play ball very well. There is a country over there that they need guys, they need balls that can play ball like you, and they trick them out. They travel them out of the country, and by the time they got there, ìgbà táwọn àwọn tó ń lọ lára àwọn tó ti lọ fún on top this football stuff yìí ní pé wọ́n fi gbà wọn lọ. They came back, they cannot fit in, they can't fit in, they cannot even make it again in life. If you see the way they have already damaged their organs.
Ṣẹ́rí bá ṣe ń bá ọ̀rọ̀ yìí lọ nísìn, mo lérò pé gbogbo àwọn aráalé wa ń fọkàn lọ bá wa tọ̀ lọ wípé kò ń ṣe obìnrin nìkan ni ó lè jẹ́ victim trafficking in person. Even ọkùnrin, wọ́n lè lo scholarship bó ṣe sọ, wọ́n lè lo iṣẹ́, wọ́n lè lo pé marriage opportunity. Ìyẹn ló tẹ̀tún fọ́nì jù àwọn obìnrin wa kéékèèké pé ah, òun fẹ́ fẹ́, a máa fẹ́ ra wa tó bá ti dọ̀hùn. Ìyẹn náà ẹ̀tàn lè wà ń bẹ̀. Wọ́n lè lo modeling or entertainment career kan ní, ah, the structure ẹ̀ wà okay, àwọn agency wà mẹ́ta, wọ́n máa sanwó ẹ̀ Torí o ní structure tó nice.
Wọ́n máa sanwó ẹ̀ káàkiri.
Wọ́n lè lò yẹn, wọ́n lè lo free travel, ìyẹn nígbà lottery àtoríṣiríṣi. Ká máa ṣọ́ra ṣe.
So sí ìbéèrè tó kàn, so ẹ ti sọ fún wa ní ẹ̀tàn tó máa ń lò. So kí ni àwọn èèyàn, kí ló lè rí tó fi máa mọ̀ pé oh, àwọn ará ibi ìlélẹ̀? Kí làwọn èèyàn, kí ni family wọn lè rí láti mọ̀ pé àwọn ará ibi ìlélẹ̀? What are the signs to look at?
Thank you, my brother. Do you know, ẹ má sọ fún yàrá gbájá, má jẹ́ kí kinní kan gbọ́.
Gbọ́ sí i.
Ara ilé ẹni gangan ló ń ṣèyàn. Most of àwọn cases that I handle, a rí i pé either pastor yìí ọ̀ àfa àdúgbò, alájì ni wọ́n sọ fún wọn wípé àwọn ọmọ yìí wọ́n wà níbí.
Wọ́n mọ̀ nípa ẹ̀.
Má sọ fún ìyá tẹ́jọ́ wà lẹ́gbẹ̀ẹ́ shop. Don't tell her.
Torí tó bá sọ fún wọn, enemy of progress ni wọn, ohun tó bá ti gbọ́ kò ní ṣe ṣe mọ́ o.
So tó máa di pé má jẹ́ kẹ́nìkan gbọ́, ẹnìkejì, ẹnìkẹta gbọ́. My brother, my sister, we have to be very very careful.
Then urgency, tó bá ti sọ pé kíákíá kíákíá, àsìkò tí ń lọ, you have to do it immediately, travel, travel.
Ipe pálí ẹ̀ ti wà nílẹ̀, kíní kò jẹ́ máa lọ jẹ́ máa.
kíní kan Àbí ó ti ń falẹ̀ tó bá ti ní urgency nínú is also a red flag.
No, You have to be very, very careful.
Tó bá ti ní secrecy is a red flag. Tí job tó bá promise tó bá wà unrealistic, tó jẹ́ pé ó wà so unrealistic, it's a red flag. You have to check it very well.
Then even go the country you are going gan, it is what as you are a learner, it's something that you can Google and look at it pé àwọn country máa gbé red flag làwọn countries ẹ̀ tẹ́ pé ẹ̀ dẹ̀ máa wò pé mo fẹ́ lọ, and you until you look at yourself, ẹ wà this country, there is war there, this one is not even.
Those countries are not even better than Nigeria.
Exactly. So those are the red flags that you'll be able to see. Even presently in Nigeria, Oyo State gangan ni all eyes on. I won't lie to you. Through the map and the what should I call it, the data that they did some years back, Oyo State gangan ni red flag presently. Oyo State like wọ́n ti ń traffic Yes.
Ló pọ̀ jù. àwọn èèyàn jù. Torí ignorance.
Yes, and that is all.
Nítorí ẹ̀ la ṣe mú ètò yìí wá.
That is the issue we are here that Sensitize them and let them know that pé gbogbo kankan ni gbogbo tó ń dán kọ́ ni wúrà.
To address. Ẹ lajú, ẹ la etí sílẹ̀, gbogbo nǹkan tó ń dán kọ́ ní wúrà. 070 ní nọ́mbà tẹ̀lé pè wá sí, 07047003969.
So I'll be asking three questions in one now.
Okay.
So what are practical steps parents can take? The steps schools can take, even churches, community leaders. What are the steps they can take into ensuring that our youth, the children don't fall into this trap? Kí ni àwọn ìgbésẹ̀ táwọn school lè gbé, àwọn church, àwọn òbí gẹ́gẹ́ bí òbí sáwọn ọmọ yìí, ìgbésẹ̀ wo ló lè gbé láti jẹ́ pé wọ́n ò ní kó sínú páńpẹ́ yìí?
So knowledge, wọ́n ní pé is power. Lára ẹ̀ la ti ń ṣe lọ́sàn-án yìí. We have to teach our children. Ẹ̀yin òbí, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa. Tá a bá kọ́ àwọn ọmọ wa pé these are the signs of trafficking o, àmàdé ká má fi nǹkan pamọ́ fún wọn. Tí nǹkan bá ṣe ń lọ, àgàjẹ́ kó mọ̀ ẹnìkan báyìí báyìí kan báyìí ló ṣẹlẹ̀ sí o, fi ṣe àríkọ́gbọ́n.
Kọ́gbọ́n, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká raise awareness more ní school wa. Ẹ jẹ́ kí àwọn religious institutions wa náà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ wọn.
Àwọn church, mosque.
Tí Yes, àwọn mosque, àwọn church, tí wọ́n bá ti ń sọ wípé ok, wọ́n fẹ́ fún àwọn ọmọ yín níṣẹ́, ẹ jẹ́ kí wọ́n surrender gbogbo document tó ní ṣe pẹ̀lú ẹ̀, kẹ́ verify ẹ̀. Tó bá ti ń di pé wọn ò fẹ́ submit or surrender document, ẹ ti mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Tó bá di pé wọn ò fẹ́ sọ details travel plan, sọ́kọ̀ sọ pé, "Ah, màmá, ẹ má worry, a máa bá yín ṣe gbogbo ẹ̀." Ẹ ní láti lọ wá àwọn tí wọ́n mọ̀ dáadáa, tí wọ́n mọ̀ òye ládùúgbò, kẹ́ fi ọ̀rọ̀ náà lọ̀ wọ́n, kí wọ́n bá yín fi òye gbé, kán lè tan ìmọ́lẹ̀ sí nǹkan tó bá ṣókùnkùn fún yín. Then ẹ jẹ́ ká tún continue wípé ká give support fún àwọn tí wọ́n bá ti tí nǹkan báyẹn bá ti ṣẹlẹ̀ sí rí. From then that ti give support náà ni a ti máa mọ nǹkan tó rí tí wọ́n là kọjá. Nínú pa nǹkan tó là kọjá yẹn láti máa ní more awareness and understanding of, okay, irú àwọn signs tí a gbọ́dọ̀ watch out for.
Ká dẹ̀ má discriminate wọn.
Ká dẹ̀ má discriminate against wọn pé Eléyìí tó di kíní kan kíkà máa fi wọ́n ṣe àkàwé ládùúgbò àbí ìyẹn ò dára rárá.
Pé ká máa wò pé ayé wọn ti bàjẹ́, bẹ́ẹ̀ ni.
Another thing is nǹkan tá à ń ṣe is part of it.
It's part of it.
Last year during our we call that program school awareness every morning.
Every morning.
Yes, in every Thursday and Wednesday and Thursday during their L&D program. We got to a school. The guy said that ẹnìkan wá bá mummy òun, ikán fẹ́ mú àbúrò òun lọ sí Canada through àbí by sea.
By sea.
Yes.
Ọjọ́ bẹ́ẹ̀ lọ́ fi máa débẹ̀.
Àlọ́ ni wọ́n rí, wọn ò rà bọ̀. Up till now wọn ò rẹ́gbọ̀n yẹn mọ́.
Ò tí rí.
That's
And the guy is still ó dẹ̀ ṣe wà ní secondary school. So those are the things. Then àwọn religion leaders, as he said, that they should continue sensitizing them ní orí altar. Ẹ wà careful o. And we normally go to schools to sensitize them, to let them know. A ti gbọ́ different things tẹ́gbọ́n sọ pé àní woman yẹn sọ fún wa pé ìyàwó pastor òun, òun ló tàn òun lọ sí Libya.
Sí ìlú yẹn.
Ipe wọ́n hand over òun lé ẹnìkan lọ́wọ́, ipe òun lọ sílùú òyìnbó. So those are the things àwọn nǹkan tó yẹ ká máa ṣe nìyẹn. And with what we are doing now with this, ìyá kìíní kan máa go, ó máa sọ bàbá kìíní kan máa go. So those are the things ó sì tún máa go viral.
Ó máa go viral.
like what I'm doing now.
Bẹ́ẹ̀ni, tomorrow is a World Day Against Trafficking in Person, and that's why we are doing this program láti fi sensitize àwọn aráalé. It's the commemoration tomorrow.
Kí gbogbo ẹ̀yin ará lé káyìn náà, ẹ má kàn gbọ́n nǹkan tá à ń sọ, ẹ̀yin náà, you can spread the news, the education, the enlightenment, so that a ní máa a lè á dẹ́kun, á reduce ní agbègbè wa, especially ní Nàìjíríà.
So gẹ́gẹ́ bí NACTA representative
If you want to call us, sorry, there is a.
Ẹ káàsán.
Oh, ẹ káàsán, madam.
Ẹ kú ètò.
Ẹ ṣé púpọ̀.
Orúkọ mi ni Akíkúnmi Nídàmú Láfọláṣadé.
Ẹ ṣé púpọ̀, ẹ káàbọ̀ sórí
A ní ká kí yín fún ẹ̀kọ́ tó ẹ kọ́ wa lé nìyí o.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan, ẹ máa tẹ̀síwájú, orí yín ò ní dàrú.
Àmín, àmín. Ẹ ṣé púpọ̀.
Ẹ bá káwọn barristers wa náà.
Wọ́n ń gbọ́, ẹ ṣé.
Ẹ kú ètò mà.
Ẹ ṣé, ẹ ṣé gan ni.
Yes, ma.
So ẹ ṣé tí ẹ pè. A ṣì máa expect call sí náà.
Bẹ́ẹ̀ni.
So gẹ́gẹ́ bí NACTA representative tẹ́ jẹ́, báwo, àwọn wo lẹ ń bá collaborate láti tackle trafficking? Àwọn wo lẹ ń bá ṣiṣẹ́ láti tackle
To respond to it.
Thank you.
trafficking?
Àwọn NAPTIP, àwọn gangan ní bàbá àṣàlẹ̀ wa. Tí a bá ti gbọ́ any case tá a report fún NAPTIP, NAPTIP will find out and how to work with that.
and take it up.
That is one. Two, Ministry of Women Affairs and Social Inclusion. They were part of what those that we are reporting to, those that are working together. Then individual tó ní NGO or tí wọ́n ní CSOs and they based on woman trafficking projects, we work with them, and through that, God has been helping us. And we have been seeing different. Even the Ministry of Justice, they were not left behind. We have been working together. There are some cases that is in court that they have seen dealing out, and I know that soon everything will come to.
And importantly, it is ó yẹ ká mọ̀ wípé Sherry NACTAL is a network of organizations oríṣiríṣi tó pọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ láti prevent abuse ní orílẹ̀-èdè wa.
Oríṣiríṣi tó
So ẹ ṣé gan ni, ẹ dẹ̀ kú iṣẹ́ náà.
Ẹ ṣeun.
So kí ni ìfilọ̀ tẹ́ ẹ ní fún àwọn òbí àti àwọn ọ̀dọ́ lórí human trafficking? Kí ni closing statement ẹ ní fún wọn? Kí lẹ ní láti sọ fún wọn?
Ẹ ṣe gan. Ṣe rí, Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, kò sẹ́ni tó fẹ́ kú.
Bẹ́ẹ̀ni.
Èyí tó pé Nàìjíríà ò dá, tàbí pé kò sẹ́ni tó fẹ́ kú, ṣé ó wá yẹ kí wọ́n lọ sí another country, kí wọ́n á sì lọ fẹ́ para ẹ̀ síbẹ̀? Really, some might left with the hope that they were going there to go and make it. Wọ́n máa padà with empty handed. They will not be able to bring anything back. Wọ́n á padà, wọn ò lè fit sí society, but through the help of NGOs and CSOs, a máa kó wọn mọ́ra, a tún máa tún bá wọn sọ̀rọ̀ how they can move in, because we are going to talk about their mental health. Ẹ mọ̀ pé wọ́n ti sọ gbogbo nǹkan, orí yẹn ti fẹ́ rí bákan wípé mo lọ síbẹ̀, mi kẹ́ mo tún wá padà wá back to square one. So those are the things tí a máa ń sọ fún wọn pé they should be able to be careful, tó máa help wa. Then àwọn ẹlòmíì tó bá lọ kó da àbí ọ̀nà ìbúrú fẹ́ gbà lọ, aláì tètè padà sí country ẹ̀. Bó ṣe é for apple teacher tó ń fọkàn mu gàrí ẹ̀, jẹ́ kí inú ẹ̀ máa dùn lórí ẹ̀, that soon everything makes sense. Then àwọn parents náà, wọn ò gbọdọ̀ force ọmọ pé dandan bí kíní ẹ wo kíní ló ti wà nílùú òyìnbó yẹn. Ẹ mọ lóyìnbó tó lọ, bóyá ó dáa fún nígbà bí kò dáa fún ẹ, wá ń fọmọ wé ọmọ.
Kọ́ máa fún pressure.
He will get to a state that pé òun náà máa bẹ̀rẹ̀ sí ronú pé, ah, wọ́n ní kíní kan sí lọ And a lot of things, ó lè jẹ́ influence ọ̀rẹ́ ló máa jẹ́ kó ọmọ yẹn bọ́ sọ́wọ́.
Ẹ̀kẹ́ mi náà kúrò níbí báyìí o.
Ó lè jẹ́ ti tòbí tẹ́ pé pressure that is wọ́n ti mọ̀ sí lórí that will cause him to leave home, that will not be able to come back. So ó ti máa kó sọ́wọ́. Ìwọ̀nba ní òbí lè ṣe, ó kù sọ́wọ́ ọmọ yẹn gangan. Òbí náà kó dẹ̀ wà careful, kó má fi tipátipá lé ọmọ jáde, because ọmọ tó bá lé jáde, tó bá lọ kó sọ́wọ́, ó sọ ọmọ nù nìyẹn.
Ó ti tán.
But if you are sitting down with your children at home, with the parents, you are with your parents, you are ẹ jọ mu gàrí, ẹ ń fọkàn balẹ̀ mu gàrí, yes, inú yín jọ máa
Inú yín jọ ń dùn pọ̀
Jọ máa dùn.
dùn and you be like ìjọ kan ìjọ kan ó ṣì
Á Bẹ́ẹ̀ni.
Àdá. Ṣe.
Ẹ ṣé gan. So to Barrister Fọlájúwọ̀n, so what is one myth about trafficking Nigerians should stop believing?
Ẹ̀lú, ẹ káàsán.
One minute. Oh, ẹ káàsán o.
Ẹ jọ, irú ìbéèrè wo la lè béèrè lọ́wọ́ àwọn tí wọ́n bá nírú offer travel yìí fún wa àbí fún àwọn ọmọ wa tí
Ẹ jọ̀ọ́ kẹ́tọ́ ẹ jọ̀ọ́, kí lórúkọ yín àti ibo lẹ ti ń pè wá mà?
Láti Sharp Corner mo ti ń pè.
Ok, kí lórúkọ yín?
Orúkọ mi ni Adé.
All right, ẹ béèrè yín.
Wípé ìbéèrè lẹ lè béèrè lọ́wọ́ àwọn ènìyàn tí ẹ fi máa mọ̀ pé àwọn wọ́n fẹ́
Wọ́n fẹ́ traffic wọn ni.
One, ẹ béèrè country tó ń lọ.
Ìlú wo ló ń lọ?
Ẹ pé ṣé ẹ lè gba nọ́mbà ẹ̀ lọ́wọ́? Ó di méjì.
Ìkẹta, wípé ṣé ẹ máa l'access àti máa bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ lọ́hùn. Then tó bá wá débẹ̀, àwọn tó ń bá ṣiṣẹ́, ẹ fẹ́ ní contact àwọn náà lọ́wọ́.
Ẹ dẹ̀ ṣe written agreement, kí wọ́n ṣe agreement kan tó kúrò ní àkàtà títí yín bẹ́ẹ̀ yẹn ni.
Agreement láàrin kó tó
Now back to the question, kí ni myth tí ó one of the key myths tí mo mọ̀ ni wípé àwọn yẹn máa sọ pé, ah, tí wọ́n bá ti travel abroad nìkan ni trafficking in person. That's a myth. It's not true. Kò ń ṣe tí wọ́n bá travel abroad nìkan ni trafficking in person ti ṣẹlẹ̀. Ní àárín ìlú sí ìlú gan, ó ti ṣẹlẹ̀. Nínú Nàìjíríà yìí, ó ń ṣẹlẹ̀. Ká mú ọmọ láti Ìlọrin, ká mú wá sí Ìbàdàn, ká ní kó wá ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, ẹ ti traffic ẹ̀. Ká mú lọ sí Èkó, ká fi lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, you have trafficked such a child. Even àwọn obìnrin àti àwọn ọmọdé àti àwọn ọkùnrin tí wọ́n yẹ pé maybe they are from low income family ni wọ́n ti jẹ́ victim irú nǹkan báyẹn. And so ẹ má jẹ́ ká máa rò pé ó dìgbà tí wọ́n bá ti múyàn kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni trafficking ti ṣẹlẹ̀. Gbogbo ẹni tó bá ti mú ọmọ tó tí wọ 18 years old, tó ń mú wá sí kúrò lákàtà àwọn òbí ẹ̀ lọ sí ìlú mi láti ṣe ọmọ ọ̀dọ̀, wọ́n ti traffic ọmọ ọmọ bẹ́ẹ̀. So ti yẹ yín, so that's one thing.
And that thing is that o tún wá mọ́ ọmọ wá, o mọ́ ọmọ dé.
Fi ń ṣiṣẹ́ ẹrú, kò lọ school, ò tọ́jú ẹ̀.
Kò kọ́ṣẹ́. No, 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 no. Ìjọba lòdì sí gan, ìjọba lòdì sí.
Ẹ ṣé gan ni. So ní àṣekágbá, kí lẹ feel pé ìjọba lè ṣe láti máa ran irú ẹ̀yin NACTAL lọ́wọ́? Kí lẹ feel pé ìjọba lè ṣe? Then kí lẹ feel pé ìjọba lè ṣe náà fún àwọn ọ̀dọ́ kó má máa bọ́ sí irú ipò yìí? So ní àṣekágbá, ìjọ.
Ẹ ṣe gan. Ara àwọn kan tíjọba lè ṣe là ń ṣe lọ́wọ́ yìí. Ara help tó lè render náà nìyí. Tí wọ́n bá sponsor programs báyìí, kò sí nǹkan tó burú níbẹ̀. Ó lè má jẹ́ radio station ibi báyìí nìkan, kó jẹ́ different radio station to have a wide range of the awareness of those are the things.
Sensitization.
And àwa náà ní NGOs kọ̀ọ̀kan should be able to go out, make a flyer. When you go to schools, distribute the flyer, write the number there that people can call if there's any problem. So that is the
And I also add that the government should also ensure that ìjọba ti rí anybody tó bá jẹ́ tó tí wọ́n rí wípé òun gangan gan ni agbátẹrù trafficking yìí, kí wọ́n fi ojú kí kán jẹ́ kí law kó take course ẹ̀.
Kó take Course ẹ̀, exactly.
Tí law bá take course ẹ̀, tí wọ́n bá ṣe nǹkan tó bá yẹ kán ṣe, ṣe mọ̀ pé deterrent máa wà against ẹni tó bá tún fẹ́ ṣe irú ẹ̀. Then táwọn èèyàn bá tún ti dé tó ń jẹ́ victim trafficking person, kí ìjọba kan ràn wọ́n lọ́wọ́, fẹ́ kọ́ṣẹ́ ni, wọ́n fẹ́ set wọn up ni, kí wọ́n ran NGO lọ́wọ́ láti lè set up ẹ̀rọ àwọn níbẹ̀ láti continue counseling àti other support àfẹ́ni fún wọn. A ní rí ju báyẹn lọ lẹ́ni lórí ètò Justice Table.
Ẹ ṣé gan.
This is Justice Table. My name is Emilia Oluwaseun Fọlájúwọ̀n Banjo. This is Justice Table, where every voice matters, every right counts, and every person deserves safety and dignity. Until we come your way again ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ gbé ní àlàáfíà. Ó dìgbà.